Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa. Bàbá Ìjẹ̀ṣà rí ẹ̀wọ̀n he lórí ẹ̀sùn ìfipábọ́mọdé lò pọ̀. Nígbà tí a ṣe àfikún gbẹ̀yìn wákàtí 3 sẹ́yìn, ilé-ẹjọ́ pàtàkì kan ti Ìkẹjà ti ní gbajúgbajà òṣèré Ọlárẹ̀wájú James tí a pè ní Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn ìfipá-bánilòpọ̀ ọmọ ọdún 14 kan. Adájọ́ Olúwatóyìn Táíwò nínú ìdájọ́ wákàtí 2 lọ́jọ́ òní dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́bi fún ìwà àìṣedéédé sí ọmọ kan, ìlòkulò ìbálòpọ̀ àti ìgbìdánwò ìfipábánilòpọ̀ ìbálòpọ̀. Táíwò síbẹ̀síbẹ̀ dá Bàbá Ìjẹ̀ṣà láre lórí ẹ̀sùn sexual assault by penetration àti ti kíkà ọkàn àti attempted sexual assault by penetration. Ní àkókò gbígbé ìròyìn yìí, ẹjọ́ náà ti dúró fún ìṣẹ́jú díẹ̀ fún adájọ́ láti ṣe ìdájọ́. Ó ti bẹ̀rẹ̀. Bàbá Ìjẹ̀ṣà gúnlẹ̀ sí ilé-ẹjọ́. Wo bí ẹ̀sùn ìfipá-bá-ọmọdé-lòpọ̀ ṣe di ráńtó dé ibi ìdájọ́ tí yóò gbọ́ lónìí. Òní lónìí ń jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Èrò ti kún sí ilé-ẹjọ́ tí wọ́n sì ti ń gbọ́ ẹ̀sùn nípa ìbálòpọ̀ ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó, níbi tí wọn yóò ti ṣe ìdájọ́ gbajúgbajà òṣèré fíìmù Yorùbá Ọlárẹ̀wájú Omiyinka tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Ó ti di ọdún tó kọjá báyìí tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀ lẹ́yìn tí akẹgbẹ́ Bàbá Ìjẹ̀ṣà Princess Comedian wọ́ ọ lọ sílé-ẹjọ́ nítorí pé ẹ̀rọ ayàwòrán CCTV tó wà nínú ilé rẹ̀ tú àṣírí bí Bàbá Ìjẹ̀ṣà ṣe fi ọwọ́ mú ọmọdébìnrin tí Princess jẹ́ alágbàtọ́ fún lára àti ní kíkẹ́ gẹ́gẹ́ bí ìgbáradì láti bá a ní àjọṣepọ̀. Àwọn aláṣẹ fi Bàbá Ìjẹ̀ṣà hàn nílé-ẹjọ́ èyí tó sì padà díjọ́ ìjọba ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án tó dá lórí ṣíṣe ọmọdé báṣubàṣu, sísọ ọmọdé di kòlòfo, ìlòkulò ìbálòpọ̀ nípasẹ̀ kíkí nǹkan ọmọkùnrin bọ ojú ara ọmọbìnrin, gbígbìyànjú àti bá ọmọdé náà lò pọ̀ àti ìlòkulò ìbálòpọ̀. Àmọ́ ṣá o, láti ọjọ́ tí ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ti sọ níwájú adájọ́ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Ní ọjọ́ tí wọ́n fara hàn nílé-ẹjọ́ gbẹ̀yìn kó tóó di òní tí ilé-ẹjọ́ dá, àti olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ ló ti fi ọ̀rọ̀ kíkọ́ wọn sílẹ̀. Agbẹjọ́rò àgbà Nàìjíríà Dàda Awòsíkà sọ lọ́jọ́ náà fún ilé-ẹjọ́ pé kí wọ́n má ṣe ka ẹ̀rí Exhibit A èyí tó jẹ́ ti inú ẹ̀rọ ayàwòrán CCTV tí olùpẹ̀jọ́ gbé wá sí ilé-ẹjọ́. Ó ní kí ilé-ẹjọ́ da ẹ̀rí náà nù lórí àlàyé pé Wọ́n ti káwọ́ bọ bí fídíò náà ṣe rí. Ẹ̀wẹ̀, olùdarí ikọ̀ àwọn agbẹjọ́rò olùgbẹ́jọ́ fún ìpínlẹ̀ Èkó, Ọ̀mọ̀wé Babájídé Martins ní tirẹ̀ sọ fún ilé-ẹjọ́ pé wọn kò lè ju àwọn ẹ̀rí náà nù tó tó méje tí olùpẹ̀jọ́ gbé wá.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.